Èmi lọ́lọ́run ṣe lóore báyìí. I have a four wife and 10 children. Ladies and gentlemen, I hereby to declare today occasion open.
Enter the club kò ṣe di gàngà. Enter the club kò ṣe di gàlagàla. Enter the club kò ṣe.
Jẹ́jẹ́ mi ni mò ń sùn, kí ní ẹ wá jí mi dìde. Kí ní ẹ ní kí n gbọ̀nà kitchen lọ. Iṣẹ́ èṣù ni ẹ̀kún ṣiṣẹ́ mi. Èṣù yẹn gangan gangan ló jẹ́ ẹran yẹn jẹ, kò ń ṣe mi.
Ṣé o mọ wèrè yìí rí?
Mi mọ̀ rí.
Mo ti sọ times down number pé Ọlámídé ló ń fọwọ́ ló ń fún ọ ní 40.
Ẹ kú mọ̀ pé láàrin àwọn ọmọ tẹ̀bí, èmi mo kú yàtọ̀ ń bẹ̀.
Ìwọ ló yọ lórí burúkú jù nínú gbogbo wọn. Ìwọ gọ́gọ́ tẹ̀ náà lórí burúkú nínú wọn.
You know I'm a disciplined person. Ọmọ tó bá sábà kò bínú mi, máa pa. What? Èwo nínú yín ní ń ja olè?
Ìwé lè ta à ń sọ̀rọ̀, òun sùn, wọ́n jẹ́ ló ń fi fíìtì gbogbo oúnjẹ ilé.
Wálé.
Àwọn ọmọ yẹn, bàbá wọn try lọ. Lórí wọn, lórí nǹkan tẹ́ ń sọ yìí. Ó ka igbó mọ́ kan lọ́wọ́, ó fẹ́ pa pátápátá ni.
Ní ṣèwọ náà, ọ̀sìn kàn mí má gbélébù lójú mi. Ah, wọ́n gé ọlọ́wọ́ ń bọ̀ kásọ̀ wá yìn mí rèé.
Ta ni senior rẹ gbé senior lẹ́gbẹ̀ẹ́ kan kí ló bá wa?
Mo fẹ́ ra fóònù, mo fẹ́ ra fóònù.
Irú fóònù ló fẹ́ ra? iPhone, Samsung, Tecno, tọ́nà sọ́bẹ̀ ìwọ nù ẹ̀.
Kí ló dé gan nínú ilé gan? Kí ló dé tá ní table manner? For Christ's sake!
Lórí ẹ̀ láti lè tó náà mo kí table manner mi ò fẹ́.
Ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa o. Bàbá wa, ẹgbẹ́ wa o. Ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa o. Bàbá wa, ẹgbẹ́ wa o.
Ẹ ń fa wàhálà yín jẹjẹ, ẹ wá fẹ́ àdí ẹ̀ sínú gúrùpù wàhálà tààrà mínú yín.
Ẹ̀yin ni.
Ilé ariwo, House of Commotion, ilé ariwo, wàhálà yìí pọ̀ ó pọ̀ o. Báwo lẹ ṣe fẹ́ sí iná tí wọ́n ní fún yín náà?